Jẹ́ kí ìmọ̀kímọ̀ ń jọ lórí ayé mi.
Olúwa ṣé bàbá.
Ayérayé. Ayé gbé gbégbé wọ́n gbé tì. Ayé mú mi mú mi mú mi, wọ́n mú mi tì. Ṣé nígbà tí mo l'accident nínú jíìpù ni? Mo jáde, kò sí tó hàn mí lára. Ọlọ́run ṣe, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Ayé fẹ́ pa kádàrá dà, ṣùgbọ́n Ọlọ́run ní yára. Ó ní eléyìí, ó ní nǹkan fi ṣe ni. Ìwọ ọmọ Olúwa ní nǹkan fi ṣe. Olúwa ní ọ fi ṣe. Àpáta ayérayé. Mo gbàdúrà pẹ̀lú májẹ̀mú Ọlọ́run nínú ayé mi.
Orúkọ Jésù.
Gbogbo ìwọ tó wà nínú ìpè yìí lónìí, tó wà nínú ìṣàkóso yìí lónìí, ogun tó bá wọ bí lórúkọ Jésù, ó yá kó máa ṣẹ́.
Àmín Jésù.
Mo ní kó máa ṣẹ́.
Àmín Jésù.
Mo ní kó máa ṣẹ́.
Àmín.
Mo ní kó máa ṣẹ́.
Àmín Jésù.
Ogun tó ní o má gòkè yẹn.
Orúkọ Jésù.
Ogun tó ní o má làlùyọ.
Jésù.
Ogun tó lóun ò ní jẹ́ ọ̀nà gbégbá.
Ọlọ́run mímọ́.
Ogun tó fi yẹ̀yẹ́ rẹ sáwọn èèyàn lẹ́nu.
Olúwa.
Ogun tó fi yẹ̀yẹ́ rẹ sáwọn èèyàn lẹ́nu.
Mímọ́.
Ogun tó ní kó máa béèrè wípé ṣẹ́yìn ò mọ̀jú àdúrà lójoojúmọ́. Ó ti gbàgbé pé ọmọ ọdún 10 sí 12 ló sọ bẹ́ẹ̀ fún mi. Ó ní ẹ wá ná. Ó ní sójoojúmọ́ làdúrà ni. Ó ní sẹ́yìn ò mọ̀jú àdúrà lọ ni. Ọlọ́run sì wá sọ ẹ̀yàn dògbò. Mo gbàdúrà pẹ̀lú ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ mi nípasẹ̀ májẹ̀mú àti agbára àjíǹde, tó bá wà nínú òkun kan, báyọ̀ òkun àtijọ́, báyọ̀ òkun ti sẹ́yìn tàbí òkun ayérayé, lórúkọ Jésù, ọ̀run fà ọ́ jáde. Mo ní ọ̀run fà ọ́ jáde. Àpáta ayérayé fà ọ́ jáde. Aginilá fà ọ́ jáde. Olórí ogun fà ọ́ jáde. Ọlọ́run májẹ̀mú fà ọ́ jáde. Àti wọ́n àtọ́mọ àtayà àtẹ́bí, ẹni tó fi kan ọmọ rẹ, ẹni tó fi ìwà ìpáǹlẹ̀ kan ọmọ rẹ, lórúkọ Jésù, kó gbà á padà.
Àmín Jésù.
Ọmọ yẹn sílẹ̀ o, pẹ̀lú ọwọ́ agbára, pẹ̀lú ọwọ́ agbára.
Àmín.
Tó tó ọlá rẹ o, Olúwa, tó tó ọlá rẹ. Tó tó ọlá rẹ, Olúwa, tó tó ọlá rẹ. Ọba tó so kùtìyàn gbá ilẹ̀, tó tó ọlá rẹ. Ẹ̀rù rẹ tó bà o. Ẹ̀rù rẹ mà tó bà gidi gan.
Ọlọ́run mímọ́.
Èmi erùpẹ̀ lásán tó wá ṣe léèyàn. Ó ṣe àwọn kan léèyàn, ṣe ni wọ́n ń ga páàkiri. Tìrẹ̀lẹ̀ tìrẹ̀lẹ̀ ni mo fi dọ̀bálẹ̀ níwájú bàbá Ọlọ́run orí òkè àmì àti àmì.
Kábíyèsí.
Ọlọ́run tó já ìjọ The Land of Covenant and Miracle Church of God sílẹ̀.
Father Lord.
Ọlọ́run májẹ̀mú tó bá bàbá mi Abrahamu dá tiẹ̀ tó mú iṣẹ́.
Ṣé bàbá.
Èmi ọmọ ìran Abrahamu náà rèé, Ọlọ́run ọba. Jésù ni mo mọ̀ o, mi ò dẹ̀ mọ egúngún. Jésù ni mo mọ̀ o, mi ò mòrìṣà kọ̀ọ̀kan, ìwọ ń gbọ́. Jésù ni mo mọ̀ o, mi ò dẹ̀ mọ egúngún. Jésù ni mo mọ̀ o, mi ò mòrìṣà kọ̀ọ̀kan. Jésù ló bí mi, òun ló dá mi. Mi ò mọ aláwo, mi ò mà dẹ̀ mọ aláwọ̀ pa, mi ò mọ oníṣègùn láyé. Ọwọ́ Ọlọ́run Jèhófà ń bẹ lára mi. Jésù ni mo mọ̀, Jésù ni mo mọ̀ o, mi ò mọ egúngún. Jésù ni mo mọ̀ o, mi ò mọ òrìṣà kọ̀ọ̀kan. Àánú ló sọ̀rọ̀ yẹn. Ayérayé bàbá mi, àánú ni. Àbò rí pípé yìí ṣe ń fò lọ ni. Kò dúró dẹni kọ̀ọ̀kan. Ìpè ọdún 2 ló ń wò yìí o. Ayérayé nínú ayérayé. Mo ní pé Jésù ni mo mọ̀ o. Mi ò mọ egúngún. Ah, Jésù ni mo mọ̀ o. Mi ò mọ òrìṣà kọ̀ọ̀kan. Sọ bẹ́ẹ̀. Jésù ni mo.